Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ọbásanjọ́.
Olúṣẹ́gun Àrẹ̀mú ẹ̀bọ̀rọ̀ òwú.
Ọ̀rọ̀ Ọbásanjọ́ ti débi pé ká wọlé àpérò kó tó pẹ́.
Gbogbo ọmọ Yorùbá ṣe ń gbọ́ o.
Àti rẹ́rankún afẹ́pẹ̀rankún lóko.
Ẹ má jẹ́ ó lọ.
Àdá tá a fi pakún ọ̀hún ó ń bẹ lọ́wọ́ Ọbásanjọ́ Àrẹ̀mú bàbá Ìyábọ̀.
Bó la ṣe fẹ́ rí gbà?
Ọwọ́ yẹ ká gbé sí rò lórí ọ̀rọ̀ Yorùbá. Ìyẹn bọ́rọ̀ Yorùbá ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́.
Kò fẹ́ yéèyàn mọ́ o.
Ṣé tá a bá sọ àdá síkún sáàrí pa nínú oko?
Èmi kan sí èmi.
Tíkún bá wọgbó tàdánù tẹ́ni tó fẹ́ pakó tó ṣe léṣe ọ̀hún kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀?
Séèyàn wá pàdánù báyìí?
Ọmọdọ̀bẹ̀nù, ìyá ń bínú.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ìyá wa ń bínú débi pé ó lọ sọmọ rẹ̀ nù sódò ńlá nítorí pọ́dọ̀bẹ̀nù.
Àà.
Nìyá tó ń bínú bá padà sílé.
Ẹ rí nǹkan.
Ẹ dákun, bínú rẹ̀ bá rọ̀ kó tó délé ńkọ́? Sákìndánidání lè lọ gbọ́mọ padà lọ́dọ̀ Olúwẹ̀rí ni.
Kò yé mi o.
Gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀ ìjà tí ń lọ láàrin Yorùbá, Ọbásanjọ́ ń bẹ nínú ẹni tí ń dá gbogbo ẹ̀ lẹ̀.
Bàbá ń bẹnu ẹ tí ń gbé gbìyànjú.
Torí pé ìgbà tá a fẹ́ gba independent, wọ́n tó tà wá fáwúsá.
Arántí.
Abẹ́ Haúsá la wà títí dọ̀la. Àìmọye àǹfààní ló ń bẹ fúnra Yorùbá níjọ́sí pé ká dá dúró. Ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fi da omi òmìnira Yorùbá nù.
Bẹ́ẹ̀ni o. Ọ̀pá.
Ọbásanjọ́ láwọn ọ̀dọ́ àti gbogbo Yorùbá ti létoko kí wọ́n má ṣe dìbò fún Bọ́lá Tinubu.
Ọ̀gá o. Ìdí bàbá wí nu o.
Ọlọ́mọ Yíbò ni ẹ dìbò fún.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ọjọ́ orí kọ́ ló ń ṣe bàbá, ọpẹ́ tó ti ń sọ pọ́mọ Yorùbá kan ò ní jà rẹ lójú wọn.
Bẹ́ẹ̀ni o. Ọpẹ́ o.
Ìyẹn lójú ó gbéjọba fún Shehu Ṣàgàrí níjọ́sí tó ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí kòtò.
A lè gbàgbé tán.
Ìgbà tàbíọ́lá tó wá dé níjọ́sí, bàbá wo Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí ló tún gbógun tàbíọ́lá tó lọ sọ̀rọ̀ lórí BBC rédíò lásìkò tí wọ́n ń kàmpéènì lọ́wọ́lọ́wọ́ pé sẹ́ni tí ń ká lòlò ní Yorùbá fẹ́ kójó lórí.
Àrẹ̀mú, kí ló dé? Ìtàn ò lè gbàgbé. Àbẹ́ ẹ̀rọ tẹ.
Tàwùsá tọmọ Yíbò ló pé kí n la nígbà wọn lábíọ́lá ti tó fún wọn.
Wọn lábẹ́lá làwọn.
Ìyẹn lọ́jà wọn sọ́jọ́ ọ̀dọ́rọ̀ bòrú cancellation June 12 tó ṣẹlẹ̀ níjọ́sí, ọwọ́ Ọbásanjọ́ ló wà níbẹ̀.
Àrẹ̀mú ló dáná tẹ̀.
Gbogbo ọ̀nà lọ́básanjọ́ ń sán pé kò ní sọ́mọ Yorùbá tí ó padà bírèkì rẹ́kọ̀dù tóun ní.
Àbẹ́ rí nǹkan.
Ó ń lérí sá pé kọ́mọ Yorùbá má lè jẹ president níwọ̀n ìgbà tóun bá sì wà láyé.
Kéèyàn má
Ó tún ti dé bí ti dé, bí Tinubu ṣe jáde lọ́básanjọ́ tún ti gbógun.
Bẹ́ẹ̀ ti ṣe 1993.
Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ bàbá wo Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ kó yé dalẹ̀ Yorùbá lẹ́sìn ògbèjì?
Ẹ lọ bá bàbá sọ̀rọ̀ o.
Ẹnu Ọbásanjọ́ lè ká Peter Obi.
Bẹ́ẹ̀ni.
Ẹnu Ọbásanjọ́ ò lè ká Tinubu.
Níbo ló ti fẹ́ ka?
Lọ́básanjọ́ tó ṣe ń wẹ́ni tí ọmọ kọ̀ǹtrólù lórí ìjọba.
Àbẹ́ẹ̀rí.
Kì í ṣe gbogbo èèyàn tó lárùn ọpọlọ nìkan ní wọṣọ èkísà.
Bẹ́ẹ̀ni.
Abájọ látijọ́ tá a ti ń pariwo Yorùbá Nation, bàbá wa Ọbásanjọ́ ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún rárá.
Ẹ̀rí. Ọ̀dà jíjọ́ òmìnira Yorùbá.
Ọpẹ́ kó tó yé wa, Ọbásanjọ́ ń bẹ nínú ẹni tí ń dàrìn àjò Yorùbá Nation ọ̀hún.
Ìgbẹ̀yìn la tó mọ̀.
Bàbá wa Ọbásanjọ́, ẹ dákun, ṣé ẹ fẹ́ ká máa wà nípò ẹrú lọ́kànrin kéṣe ni?
Ẹ wí fún wa ká gbọ́.
Ìyà tí ń jẹ Yorùbá ọkọjá ìyà tó jẹ Júdásì nínú ìtàn.
Kódà ọkọjá.
Ẹ rántí o, bọ́ba ó lé àtàrí Àfọ̀njá ṣe bẹ̀rẹ̀ rèé.
Bẹ́ẹ̀ni.
Àfìgbà tí wọ́n fi ọ̀tẹ̀ òun dúkù pàdánù lọ́rin Àfọ̀njá sọ́wọ́ Gàǹbàrí níjọ́sí.
Wọ́n gbé lọ.
Èpè àti bí igba ọdún tọ́ba ó lẹ̀ wá sẹ́ láti gbà ń ló wá ń ja ọmọ aládé nílé lóko.
Níjà wá o.
Bọ́ bá ṣe pé bí Yorùbá ti nímọ̀ ìṣọ̀kan ni, ó yẹ kọ́mọ aládé ó ti ré èpè náà dànù.
Bẹ́ẹ̀ni, ó yẹ ká ti rí pé dànù.
Gbogbo ládéládé, gbogbo lóyè lóyè, gbogbo ẹ̀yin èèyàn tí ń bẹ nílùú òyìnbó, ẹ bá wa bí Olúṣẹ́gun Ọbásanjọ́ pé kí làwa Yorùbá ṣe gan-an tí wọn ò fi fẹ́ ká bọ́ lóko ẹrú nílẹ̀ yìí.
Ṣé ń gbọ́? Àmọ́ tá a ṣe o.
Ẹ ṣàlàyé ká gbọ́.
Ah, ọ̀gá o.
Bá a bá ṣe Olúwa gan sólúwa kì í dárí ẹ̀ṣẹ̀ jì ní.
Ọlọ́run tó
Àmọ́ o, kọ́básanjọ́ náà má gbàgbé ohun tí kò wá bá gbáyé ṣe ní ó padà jábọ̀.
Gbogbo alájàbọ̀ fọlọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo yín pátá lẹ̀ ń dalẹ̀ àwọn ọmọ Yorùbá.
Ẹ máa gbọ́ o. Gbogbo ilẹ̀ lọ́wọ́ ń bẹ̀.
Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ ká ti mórí bọ́ lọ́wọ́ àwọn ènìyàn amúnisìn.
Bẹ́ẹ̀ni. Òdodo ọ̀rọ̀.
Ẹ̀bí yín sì kọ́, bámúbámú lẹ yó, ẹ mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan.
Ah, orin jẹ́ ń
Gbogbo ọmọ tí yín ń bẹ nílùú òyìnbó, àwa wá ń gbélé ayé bí ẹni tí ò léèyàn.
Àwa là ń jìyà Nàìjíríà.
Gbogbo ẹ̀yin aṣáájú nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin orí adé gbogbo, ẹ sowọ́ papọ̀, ẹ má ṣe jẹ́lẹ̀ Yorùbá bàjẹ́ o.
Ṣé ń gbọ́? Òdodo ọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé tọ́ka bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí mọ́nàmọ́ná yanu dẹdẹ tí ń bá wọn lọ, tí sèbé wọn àgbẹ̀jò là ń wọ́ ruru bọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Ọ̀yà.
Ọyẹ́ ẹ wí fún mi, ta lẹni àyálẹ́kọ̀ kó dúró gbégi sọ́gbà ejò nígbó?
Kò sí bàbá ń tàn.
Ta ló lè ródúdú rú ẹlẹgbẹ́ ejò kọ́ mọ̀nà pápá bora?
Èmi ò tí ì rí o.
Ẹ parapọ̀, ẹ Parapọ̀, ẹ dúró lórí ìṣọ̀kan, gbogbo ọmọ Yorùbá, ilẹ̀ ń pòyì.
Ó yá, bàbá ẹ má jò bàjẹ́.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Bàbá ẹ má jò bàjẹ́.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ọbásanjọ́.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Tinubu.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ọ̀ṣínbàjò.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Arẹ́gbẹ́ṣọlá.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Oyètọ́lá.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ṣèyí Mákindé.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Adémọ́lá.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Sanwó-Olú.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Àbáyọ̀mí.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Dàpọ̀ Abíọ́dún.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Akérédolú.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ọba Ògúnwùsì.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Olúwo.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ọba Sábóyòró.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ọwá Ọbọ̀kún.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Aláwo.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Àtáọ̀jà.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Tìmì Àgbàlé.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Àwùjalẹ̀.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ẹlẹ́gbẹ̀dì.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Bàbá ẹ má jò bàjẹ́.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Bàbá ẹ má jò bàjẹ́.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́ o.
Bàbá ẹ má jò bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́ o.
Bàbá ẹ má jò bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́ o.
Kò gbọ́dọ̀ dàrú.
Tílẹ̀ Yorùbá bá ilé dàrú, pàǹtẹ́ ni wọ́n mọ dárúkọ yín gbẹ̀yìn lẹ tàràn Yorùbá lẹ́rú.
Gbogbo ilá bá wà.
Ọlálékan, mo wí tèmi, mo fẹ́ máa lọ.
Ọ̀kàrẹ̀.
Nọ́mbà mi rèé: 070 32 28 0944.
070. Ṣé ń gbọ́? Ẹ pè sórí àgbo.
Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 070 32 28 09 44.
070. 32. 8. 09. 44. Ẹ gbà lágbo.
Àbọ̀rẹ́ tónílétàlejò.
Ẹ ṣé o.
Ká máa kíra wa pa òfìrè pàdé.
A ní pàdé ayọ̀.
Rọ́jú jẹ rọ́jú mo ò ní débẹ̀ nìkan kan.
Àṣẹ o.
Èmi lọ lálẹ́ kan ní kò yí àdìílẹ̀dógún.
Ọ̀kàrẹ̀ ẹkùn.
Kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ.
Wọ́n ló tó bẹ̀.
Ẹ̀bìtì tí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nù òkè tí ń yapa láìgbọ́ràn.